Akpọ ma yerin timi. Tebe bunu to arẹ fẹ kẹmẹ kẹ weye mi gba mẹ.
Koro lotukoto.
Ke mutu ko logo mi ẹti mẹ. Ekpo ba Abuja to ayọ rẹ nẹ. Abuja ka mu. Ezọn to amọ nẹ. Abuja fa rẹ ke mama fa mẹ. Egba apọrọ mo. Abunawi. Eme mi o ma yerin mi na kpọ mẹ. Eka ma mu yerin mi dẹ ya ẹ. Ogba mẹ. Ama kpọtẹ rẹ ama ke mi ya. O mọ na ma Abuja ma kpọ ama ka wẹrẹ fẹ mi ni ye. O Abuja ka mi rẹ ama na mẹ zọn ka fẹ rẹ ama mi tọn. Ana wọn na pa ẹgba pa kẹkọọ. Ẹgba mi club ro tu ami.
Club rẹ bẹ ke bi rẹ pa rẹ.
O mu club ro sọ mẹ. Ene buna wi ba ko ya fún rẹ mi ni mi.
Oya.
Ongbo ya ke fún mi ne. Ere wa ma ke mẹmẹ. Kuli ni ka ma to awara ti mi mẹmẹ. Sẹ mẹ na wọn na ma kubo ka sẹ mẹ. O ma mo bali ta mẹ akpọ fún mẹ na pa mi o.
Abi na kpọ fún wa.
Mẹ bi ẹ mẹ ma rẹ mẹ. Mọ ń gbọ́ bọ̀ mọ na kí Lamito ko ka tẹ mi. Ba mẹ múrúmúrú ya bò. Àmọ́ ya òtún ke gbolo mẹ na bi ya ma. Pulale tun pale bi ya bò. Mẹ Lamito bi ya mẹ kẹ mẹ na mo tọ mẹ na Lamito bi ya ma ko mẹ na mo tọ. O. Ẹ ba ka ba ọpọlọ mọ ìzọ́n kpọ Lamito bi ya ma bi
ke bi ye. Na ma libiri ma bi ke bi.
O ma no buwe. Wọn ko mu fare. Ai sọ tuntun ba ka mọ kẹ mẹ kẹ mẹ we ma. Mẹ bi ka mo. Tiyama.
Suke.
A Daniel Sapele. Izọn yiri fọlọ kọlọ ka mi.
Ya ma gbọdọ ba bi.
Nẹnẹ bẹ kuma ma bu. Bege bu ge nẹnẹ kẹrẹ mi hẹ.
Kẹrẹ ka mẹ.
Chief Joseph kẹrẹ mi ye. Kẹ mama bege bu kẹrẹ mi ye.
Muna ba ya.
A o kila tusu wo.
Money sweet.
Ai tutu ye. Mẹ gba mi biya mọ no gba mọ no ya be so ma biya mọ la biya mọ ko mọ ko mi. Sala ma ta ko ha do. Bege bu pere kẹrẹ ba bi mi ni.
Mẹ ke gbe mi ni o.
Akila mi to ya ṣe.
Pero tuma ka gbele mene.
Akila mi to ya ṣe.
Pero tuma ka gbele mene.
Olale tun pale mi ya ṣe.
Oya tuma ka gbele mene.
Olale tun pale mi ya ṣe.
Neke oya tuma ka gbele mene biye.
Mama la mu we mẹ. Ebe zun ba kpọ fọra ba. Eba ni mu wa ya fa
Abuja ma fa ni. Ìjọka be.
Abuja ka mi ya ma.
Ìjọka fire.
Akila mi to ya ṣe.
Pero tuma ka gbele mene.
Akila mi to ya ṣe.
Pero tuma ka gbele mene.
Olale tun pale mi ya ṣe.
Oya tuma ka gbele mene.
Olale tun pale mi ya
Neke oya tuma ka gbele mene biye. Ayo.
Mọ.
Federal.
Ẹ ba ka ba ọpọlọ mọ. Ẹnẹ buna wi. Ezọn ka be. Eme kụlọ ba ni sẹ mene yẹra o be zọn ma sẹ daba. Tí mo biri ya se yi mene.
Zọbra. Ai tuki o.
Mẹ gbọ́ bẹ́gẹ́ bu
ne kẹrẹ mi ye.
Gbo beke bu ne kere mi ye. Keme to bo beke so ra ba ma yi tu wa roro. O ma yi bo ye mo mi na ba ke mo kura so re. Bola ye bo wari yo wari so ma ye la mo. Ma mo kere me yiri yo yiri so ma ye la mo. Bo ma yi bo ye mo mi e wara ke ma so wa ba ke me bo we zembe ma ni mu wo sele ko ga ye la mo. Sele fa ga ke ma le me bi ni mo wa. Zo ibe la mi to me pari ya ne ye ke mo mi emene.
Epa ke gba oporo mo. Emene zọ ere wọ ya maka mi emini ye. Me zọ ere wọ bo. Ti ya so ra ba kpọ me mele fa ma ke mi. Emi o ma tu bi. Mi emene mi eme. E ku mo ke ta ngbe mi ne. Ko me so me mere wọ bo pona mo a. Oh, ne pona we. Gida pe yo beke so we. Abiza beke me
ni o na. Isele na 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 ba ma para kuma o. Fo woni ti mi beke fara ba isu o e. Izaire be pe yo e. Ado mo pase yiri yo e. Izaire wa sisi yo e. Ete ma bora me sini yo e. Awere package pere.
Apakeji ye. Owe zọn wia obe kuka mu. Sala maka wa mu. Zine bere wa ba biya maka se mini. Wale zọ ere wa sa ira di. Out to go. Ao pri yo ibisi mo. Egba oporo mo.
Mo be ọrọkpọ ama be.
Me gba ima ki la mi to mi to mo naba. Ke mama ezo me ma tin pere mi ni. Ama mama mo ke mo so ra ba. E kerere ne na ke Abuja me mo yin mi ra ma mi. Zabra. Akila mi to ya ṣe.
Pero tumo ke gbele mele.
Akila mi to ya ṣe.
Pero tumo ke gbele mele.
Lálẹ́ tó ń palẹ̀ mi ya ṣe.
Oya tumo ke gbele mele.
Lálẹ́ tó ń palẹ̀ mi ya ṣe.
Neke oya tumo ke gbele mele biye mi. Hey, Wiliko.
Ẹ aṣọ sílí o.
Na mi ni ya o.
Akila mi to ne do mene biye bo. Odi mo di ma be yo e. Ati yo ane gbese mo ma ni mu o e. Odi mo da kombo lo se bi yo e. Okene pa me pere. Mo. Akila mi to ne do mene biye bo. Obora mama bi yo e. Ati yo ane gbese mo ma ni mu o e. Obora etuku ye gbo bi yo e. Okene pa me pere. Akila mi to ne do mene biye bo. Enokora mama bi yo e. Ati yo ane gbese mo ma ni mu o e. Enokora ki isa ikpo bi yo e. Okene pa me pera. Ane mi mra o. Ere ke mo do mo na ba mama ma ku mo do ma to re. Ere ere sala ipere mi ni.
Sabra.
Akila mi to ne do mene biye bo. Tami gbe ma bi yo e. Ati yo ane gbese mo ma ni mu o e. Tamo dogu ke bi e. Okene pa me pera. Emu Lara bata modogu biye.
Okere biye.
Era mana wale pere mini. Keme ngbo ke mo musuwa. E keme ni mo musuwa ba ke mama ke mate pere mini.
Babra.
Now Patrick yo. Akila mi to ne do mena biye bo. Alibira mama bi yo e. Ati yo wa ne gbese mo ma ni mu o e. Libira pere se gbo bi yo e. Okene pa mi pere. Fiemo.
Wena mo.
Akila mi to ne do mena biye bo.
Oh.
Ogbinbira mama bi yo e. Ati yo wa ne gbese mo ma ni mu o e. Ogbinbira puro mi si bi yo e. Okene pa mi pera. Ani mi mra.
Ai mi bra.
Akila mi to ne do mena biye bo. Ogbogu na mama bi yo e. Ati yo wa ne gbese mama ni mu o e. Ogbogu na Joseph gbo bi yo e. Okene pa mi pere. Akila mi to edo mo na ba bo ewe pere mi ni ye. Ama bo se ka mi ye. Akila mi to ne do mena biye bo. Ọgbọ́n tó bá mama bi yo e. Àti iyọ̀ wa ní gbẹ́sẹ̀ mọ́ ma ní mú o e. Ọgbọ́n tó bá dání yẹ lẹ́bi yo e. Òkè nípa mi bẹ̀rẹ̀.
Ẹ sábà.
Lókojà bí iye. Mọ̀tákì lamita ma kọ́lọ́ mẹ́ mìíràn mi kọ́ sọ́sìlì. Ẹ̀yà ọ̀kà rẹ̀ yẹ kpárẹ́ kpárẹ́ mi yọ ma bí. Mẹ́kìrì wọn lára bá Lókojà bí iye.
Mama ka la bra ke tson ye. Emi la da ba pe ke be mi.
Ayakoro mi ka bí mi ya ma ya bí.
Wẹ́n tua.
Akila mi to ya ṣe.
Pero tumaga gbolo mena.
Akila mi to ya ṣe.
Pero tumaga gbolo mena.
Lálẹ́ tún palẹ̀ mi ya ṣe.
Oya tumaga gbolo mena.
Lálẹ́ tún palẹ̀ mi ya ṣe.
Nake oya tumaga gbolo mena Aswa.
Biya mi. Wọkọ, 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 wọkọ.
Adalago.
Fiemo.
Ogbu ogbu.
Anamara.
Barrister Ogbu. Yama sama tabara.
Barrister Akpan. Bakẹ́ mi bẹ̀rẹ̀ tó bá kí mi yà o. Wọkọ, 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 wọkọ. Abi maison ka fala mi to biyama.
Abuja guy.
Maison biyama duye. Kado se ya tore brasi me amama muwe. Kene, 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 kene papa me. Keme ke do mo suwo. Akila mi to mi do mo namba. Mu were amama bu kelele ki mo suwo. A urubura o. Salaka wale bi o. Akila mi to ya ṣe.
Pero tumaga gbolo mena biye.
Akila mi to ya ṣe.
Pero tumaga gbolo mena biye.
Lálẹ́ tún palẹ̀ mi ya ṣe.
Oya tumaga gbolo mena biye.
Lálẹ́ tún palẹ̀ mi ya ṣe.
Nake oya tumaga gbolo mena biye.
Akila mi to ya ṣe.
Pero tumaga gbolo mena biye.
Akila mi to ya ṣe.
Pero tumaga gbolo mena biye.
Lálẹ́ tún palẹ̀ mo bá mo.
Oya tumaga gbolo mena biye.
Lálẹ́ tún palẹ̀ mo biye mẹ́.
Oya tumaga gbolo mena biye.
Akila mi to biye.
Pero tumaga gbolo mena biye.
O mẹ́sàn máa bí yo.
Pero tumaga.
Ebibi ẹkọ kẹ isọma ibi ye na
Fire
Ebibi ẹkọ kẹ isọma bi yo bana Ebibi ẹkọ kẹ isọma bi yo.
Pero Pero
Walu walu bi mi ye.
Pero
Márùn márùn bi mi ye.
Pero
Ebe bi ya da o sai ma bi yo.
Pero
Obi ya ba bi ya bo bi yo.
Pero
Sọba ba bi ya bo bi yo.
Pero
Bara tọ́ra ba bi ya ma bi yo.
Pero
Bara tọ́ra ba bi ya ma bi yo.
Pero
Abo bi ya bo bi ye.
Pero
Lọ́kọ́ra ba bi ya ma bi yo.
Pero
Lọ́kọ́ra ba bi ya bi ye.
Pero
Ìkìlẹ̀ àgbẹ̀ ba bi ya bi yo.
Pero
Asele bi ye yo.
Pero
Okora ba bi ya ma bi ye sele bi.
Pero
Okora bi ya ma bi yo sele bi.
Pero
Makiama ebi bi ya ma bi ye.
Pero
Makiama ebi bi ya ma bi yo.
Pero
Mama ke ma ba bi ya ma yo ye.
Pero
Agbera ba bi ya ma bi yo.
Pero
Akoro ba bi ya ma bi yo.
Pero
Akora ba bi ya ma bi yo.
Pero
Okoro ba bi ya ma bi yo.
Pero
Okoro ba bi ya ma bi ye.
Pero
Isama ba bi ya ma bi yo.
Pero
Isama ba bi ya ma bi yo.
Pero
Akubona ba bi ya ma bi yo.
Pero DJ, DJ.
Tamigba Tamigba ebi bi ya ma bi ye.
Pero
Ebi bi ya ma bi ye.
Pero
Ebi bi ya ma bi yo.
Pero
Koloba ba bi ya ma bi yo.
Pero
Koloba ba bi ya ma bi yo.
Pero
Ekelemo ebi bi ya ma bi yo.
Pero
Ekelemo ebi bi ya ma bi yo.
Pero
Abuja yo wala bi ya kare ke me.
Pero
Ya Abuja ka solo de be tu pene mene me.
Pero
Isame ebi bi ya ma bi yo.
Pero
Basa ti yo ne basa mama ni mu wo na wo.
Pero
Ti yo ne basa mama ni mu wo.
Pero
Oje wana be
Pero
Ìjọba mo basa bi ya me.
Pero
Isama ebi bi ya ma bi yo.
Pero
Isama ebi.